All right. This is a special one from my friend and my brother, a supporter of Damijare as a brand, Olatunde Olasukanmi Ashaye. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Ọjọ́ ayọ̀ fún ọ, ọjọ́ ayọ̀ fún ọ, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ fún ọ. Happy birthday, happy birthday.
To you.
Happy birthday, Oh.
Happy birthday, happy birthday to you.
Nítorí Ọlátúndé, ká tún sáré sọ pé alààyè ni ó máa yọ, alààyè ni ó máa yọ, alààyè ni ó máa yọ lóní Olúwa, alààyè o.
Alààyè ni ó máa yọ.
Alààyè o.
Alààyè ni ó máa yọ.
Ṣàbàdédé.
Alààyè ni ó máa yọ. Báwa tún ṣe lóní Olúwa.
Alààyè ni ó máa yọ, alààyè ni ó máa yọ, alààyè ni ó máa yọ, bí ó ti ń ṣe lóní Olúwa, alààyè.
Alààyè ni ó máa yọ.
Ṣàbàdàbàdédé.
Alààyè ni ó máa yọ.
Tátátátìdìdì.
Alààyè ni ó máa yọ. Bí ó tún ṣe lóní Olúwa.
Ọlátúndé Àṣàyè ń dúpẹ́, Ọlásùnkànmí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alààyè ni ó máa yin bàbá bí ó ti ń ṣe lóní Olúwa, alààyè.
Alààyè ni ó máa yọ.
Alààyè o.
Alààyè ni ó máa yọ.
Ṣàràrẹ́dẹ̀dẹ̀.
Alààyè ni ó máa yọ. Báwa tún ṣe lóní Olúwa.
Ọlátúndé ló ní kí n sáré sọ wípé Ọlọ́run tó tóbi. Yeah. Ọlátúndé ọmọ Àṣàyè, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà, ayé ò gbà. Ọ̀run ṣe, ọ̀run ò gbà, ó fàyè ṣe. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ọlátúndé, Ọlọ́run tó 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 tóbi, yes. Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi ní arúgbó ọjọ́, bàbá àdàgbà má pààrọ̀ òye, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà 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 ó, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi ní Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Yeah.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ayé ò gbà.
Ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà
Tí ì jẹ pòrérò, bàbá mi tí kì í jẹ ṣokoléètì, ọjọ́run tí kì í jẹ ráìsì ọ̀fadà, bàbá mi tí kì í jẹ ẹ̀pà púpọ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá, Ọlọ́run tó tóbi,
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ayé ò gbà mọ́ o.
Ayé ò gbà mọ́.
Ó fọ̀run ṣe
Ṣàlàdé tálẹ̀ nànànànà.
Ọ̀run ò gbà mọ́ o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Nítorí Ọlátúndé, onídúró mi ẹ̀ ṣe o. Onídúró mi ẹ̀ ṣe o. Onídúró mi ẹ̀ ṣe o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró wa á ti máa ṣèrè. Onídúró wa ẹ̀ ṣe o. Onídúró wa ẹ̀ ṣe o. Onídúró wa ẹ̀ ṣe o. Bó jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni a ti máa ṣìrègùn. Onídúró wa ẹ̀ ṣe o. Ọlátúndé máa gbóhùn lẹ́nu mi o. Yeah. Ọlátúndé Àṣàyè Ọlásùnkànmí, òní lọ́jọ́ ìbí rẹ o. Happy birthday to you. Látún Àṣàyè. Ọkọ̀ Adétòkunbọ̀ yẹ́rù ní tèmi. Bàbá Olúwa tó mi, bàbá Olúwa tún mi ṣe. Bàbá Olúwa ti ṣe, bàbá Olúwa tó ní lọ́ba. Olúwayé Chicago. Ọlátúndé Ràṣàyè onítèmi. Ọlásùnkànmí máa ń gbóhùn lẹ́nu mi. Bá mi ṣètọ́jú Adétòkunbọ̀ l'Amẹ́ríkà, gbogbo Chicago. Ọlátúndé, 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 ọmọ àṣàyèyé ló ní tèmi. Ọmọ Kúdírátù Àṣàyè, ọmọ Ìṣàgá Olómù. Bá mi ṣètọ́jú Fọláṣadé Sọ́ní. Fọláṣadé ó ní tèmi, aya Babátúndé Sọ́ní ní London. Ẹ bá mi tọ́jú Bùkọ́lá. Ọ̀yà Ọlálékan Fákẹ́yẹyẹ ló ní tèmi. Ẹ bá wá mi tọ́jú títí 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 aláyọ̀ títí láyọ̀. Aya Folúṣọ́ Búsàrí. Ẹ parapọ̀ kẹ bá mi ṣètọ́jú Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú Àṣàyè. Ọkọ fún mi yé mo bá ròde. Ẹ wá bá mi tọ́jú. Ọlábísí ló ní tèmi, aláṣẹ D-Square Design, ìyẹn ní Canada. Aya Kéròrò. Kẹtù wá bá mi ṣètọ́jú Ọlájídé Àṣàyẹmí. Ọkọ Olúwa ṣeun yé ló ní tèmi. Ó yá, nítorí gbogbo àṣàyè ká sọ wípé, Oh Lord, we are very, very grateful for all you have done for us. Oh Lord, we are very, very grateful. We say thank you, Jesus. Hallelujah. Oh Lord, we are very, very Ó ṣeun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú ni a rí gbà ọ́. Ó ṣeun tuntun láyé wa kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá wa yọ̀. Ó ṣeun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú ni a rí gbà. Ó ṣeun tuntun láyé wa kò dáwọ́ dúró. Aráyé ṣe. Wá wo tuntun tọ́lọ́run ń ṣe láyé rẹ̀ Túndé. Wọ́n ṣe fún ẹ. Wá wo wá wo wá wo wá wo wá wo. Tó bá ṣe ènìyàn, á gbowó lọ́wọ́ rẹ̀. Wá wo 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 ohun tuntun tọ́lọ́run wọn ṣe láyé rẹ̀ Látúndé. Wá wo ohun tuntun tọ́lọ́run mi ṣe fún mi. Tó bá ṣe ènìyàn, á gbowó lọ́wọ́ mi. Wá o wá wo ohun tuntun tọ́lọ́run mi ṣe fún mi. Wá wo ohun tuntun tọ́lọ́run
mi ṣe.
Óyá lóyá dáńdé. Óyá ká tún sáré sọ wípé ọlọ́pẹ́ ń ṣọpẹ́, ọlọ́pẹ́ ń ṣọpẹ́. Ọlọ́pẹ́ ń ṣọpẹ́, ọlọ́pẹ́ ń ṣọpẹ́. Ọlátúndé kọ́lọ́hún má paná ìfẹ́ kárí rẹ̀ bára ṣe. Kọ́lọ́run má paná ìfẹ́ kárí rẹ̀ bára ṣe. Ọlọ́pẹ́ ń ṣọpẹ́, ọlọ́pẹ́ ń ṣọpẹ́. Ọlọ́pẹ́ ń ṣọpẹ́, ọlọ́pẹ́ ń ṣọpẹ́ o. Ọlọ́pẹ́ ń ṣọpẹ́ o. Ó yá bá mi tọ́jú Tóun Abdul Ayáde Tòkunbọ̀. Kò bá mi kí Ṣuaibu Abdul. Bàbá Adé Tòkunbọ̀ bá mi kí Rónkẹ́ Abdul Rónì. Bá mi kí Tòkunbọ̀ Akínpàdé Tiwalọ́lá. Bá mi kí Tóyọ̀sí Anímáṣáhùn. Bá mi kí Kazeem ọlọ́pẹ́ ṣọpẹ́ ọlọ́pẹ́ ṣọpẹ́. Olórin Tọ́látúndé máa ń fẹ́ gbọ́ ó ní mọ́ ṣe máa ń kì í. Ó yá ká sọ pé àṣàyè Túndé Túndé, àṣàyè Túndé Túndé. Àṣàyè Túndé Túndé, àṣàyè Túndé Túndé.
Àṣà. Ọmọlákúnlé àṣà ẹ̀, Kúnlé àṣà ẹ̀, Kúnlé àṣà ẹ̀. Ọlátúndé gbogbo Chicago. Ó ní kí n bá òun kí gbogbo Afro Diaspora Family Group of Chicago. Afro Diaspora máa ohun lẹ́nu mi gbogbo yín pátápátá pátápátá pátá o, pátápátá pátá ni mo kí. Gbogbo Afro Diaspora, mo ní ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Túndé ní kí n kí gbogbo Afro Diaspora Family Group of Chicago. Mo ní ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ó ní ń bá òun kí Túndé Túndé Ọ̀nàsọ̀yà. Ó ní kí n kí Wálé Adérelé. Bílí Sàká ọkọ̀ bébì. Dọ́lápọ̀ Ayéyẹyè. Skinny. Ó ní kí n bá òun kí Rótìmí Adéyẹyè mi Rotenberg. Ó ní bá òun kí Dáre Àmúṣà o. Ó ní kí Kẹrim Dèjì Níyì Ògúnnẹ́yẹ Ṣọlá Ògúnnáìkì Remonic. Ó ní kí Rílíwànú Onígbànjo. Ó ní kí Ṣẹ̀san Ṣẹ̀san owó lànà o. Ṣéun Awóyẹmí Sean DJ Chin. Gbogbo yín ni mo kí pátá Afro Diaspora o. Mo ní ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Àṣàyè Túndé Túndé, àṣàyè Túndé Túndé. Àṣàyè Túndé Túndé, àṣàyè Túndé Túndé. Àṣàyè Túndé Túndé Túndé, àṣàyè
Túndé Túndé.
Ló ní kí n tún bá wọn kí Ṣéun Ọládélé. Ó ní bá wọn kí Abbey Ọlásọdé, Murphy Sokopao, Semi Salau. Ó ní kí Mrs Mustapha Ìyá BJ. Ó ní kí Mrs Bisi Joel. Ó tún ní kí Jídé Jáyé Sinmi. Ó yá, ó ní dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ohun tẹ́ ẹ ti ṣe fún ìdúró tirẹ̀. Bẹ́ ṣe wà pẹ̀lú ẹ̀, bẹ́ ṣe ń tọ́jú ẹ̀, bẹ́ ṣe ń fẹ́re fún. Ó yá, nítorí Látúndé. Oore Jésù ṣe èyí pọ̀ gan o, ó pọ̀ o. Oore bàbá ṣe èyí pọ̀ gan o, ó pọ̀ o. Oore Jésù ṣe èyí pọ̀ gan o, ó pọ̀ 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 o. Oore bàbá ṣe èyí pọ̀ gan o, ó pọ̀ o. Oore Jésù ṣe èyí pọ̀ gan o, ó pọ̀ o. Oore bàbá ṣe èyí pọ̀ gan o, ó pọ̀ o. Oore Jésù.
Ṣe èyí pọ̀ gan-an, ó pọ̀ o. Oore bàbá ṣe èyí pọ̀ gan-an, ó pọ̀ o. Oore Jésù ṣe èyí pọ̀ gan-an, ó pọ̀ o. Oore bàbá ṣe èyí pọ̀ gan-an, ó pọ̀ o. Oore Jésù ṣe èyí pọ̀ gan-an, ó pọ̀ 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 pọ̀. Oore bàbá ṣe èyí pọ̀ gan-an, ó pọ̀. Ó yá, nítorí Adétòkunbọ̀ ká sáré sọ wípé, "Hey, my God is good o. Hey, my God is good o." Adétòkunbọ̀ ó ní báwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Ọlátúndé. Hey, my God is good. Eh. Everything na double double oh. Everything na double double. Eh. Promotion double double. Eh. My blessing double double. Eh. Hey, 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 my God is good. Eh. Hey, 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 my God is good. Eh. Mama ti ṣe na double double. Eh. Mama Tony na double double. Eh. Hey, na blessing blessing. Oh. Hey, na mega mega. Oh. If you see me run, I run, I'm a winner man. Eh. You see me run, I run, I'm a winner man. If you see me run, I run, I'm a winner man. Eh. If you see me run, I run, I'm a winner man. If you see me run, I run, I'm a winner man. Eh. If you see me dance, I dance, I'm a winner man. Eh. If you see me dance, I dance, I'm a winner man. Eh. If you see me dance, I dance, I'm a winner man. Eh. Adétòkunbọ̀ aya ṣayé. Adétòkunbọ̀ aya Látúndé mi o. Màmá ti ṣe, màmá tó ní o. Màmá ti ṣe, màmá tó ní bèbí o. Yéyéyéyéyéyéyéyé. Ìṣàràrè tẹ́tẹ́rẹ́dẹ́dẹ́dẹ́. Ọmọ tó ń ọmọ ṣùwáìbù o. Adétòkunbọ̀ àṣàyè máa gbọ́n mi. If you see me dance, I dance as a winner. Eva.